Jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, gba ìyìn wa.
Àmín.
Ẹni tó ń tọ́jú wa, gba ọpẹ́ wa.
Àmín.
Gbogbo ẹ̀ṣẹ̀, dáríjì.
Àmín.
Olúwa ní ká gbàdúrà méjì yìí.
The Lord said we should pray this prayer.
Gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi nílé, gbogbo okun tẹ́ ní ní ká fi gbàdúrà.
As many who are listening to me, Pray with the whole of your strength.
Gbogbo agbára tẹ́ ní ní ká fi gbàdúrà.
Pray with the whole of your mind.
Kí ni àdúrà tí Olúwa ní ká gbà?
What is the prayer?
Ẹni tí a fi ṣe olórí ogun ayé mi,
Whosoever that is hosting the problem of my life,
Olúwa, fi àṣìṣe gbàjọba lọ́wọ́ ẹ̀.
Lord, take away his kingdom from him.
Ẹni tá a fi ṣe olórí ogun ayé mi,
Whosoever that is controlling the problem of my life,
Olúwa, fi àṣìṣe gba ìjọba lọ́wọ́ ẹ̀.
Lord, take away rulership from him.
Àṣìṣe tí tẹlifíṣàn ó gbé,
What the television will televise,
àṣìṣe tí newspaper ó fi jẹun,
the one the newspaper will read about, that the radio station will begin to
àṣìṣe tí rédíò ó mọ̀ gbé káàkiri, olórí ogun tó ń yọ ọmọ mi lẹ́nu, fi àṣìṣe gbàjọba lọ́wọ́ ẹ̀.
the host of my problem, Take away kingdom from them.
Ẹ máa gbàdúrà yẹn.
Begin to pray.
Gbogbo ẹ̀ ń tẹ́ ń gbọ́ mi nílé, ẹ múra sí àdúrà yìí.
Many who are listening to Begin to pray.
Ẹ múra sí àdúrà yìí.
Begin to pray.
Ẹni tó ń jẹ́ olórí ogun ayé mi, fi àṣìṣe gbàjọba lọ́wọ́ ẹ̀.
Whoever that is controlling the problem of my life, Lord, take away kingdom from him.
Ẹni tá a fi ṣe olórí ogun tó ń jà mí, ẹni tó dá mi dúró síbi tí mo wà, ẹni tó fa ìsàn bọ́ ọmọ mi jà, ẹni tó ń de ayé mi kù, ẹni tó mú mi lọ sílùú àlákàlà, fi àṣìṣe gba ìjọba lọ́wọ́ ẹ̀.
Whosoever that is controlling my life, that is stopping my life, that is waging war with sickness in my life, that is pulling me down, taking me to a Take away kingdom from him.
Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Ẹ gba lẹ́ẹ̀kejì.
Pray the second one.
Gbogbo okun tẹ́ ní ní kẹ́ fi gbà á.
Pray with the whole of your strength.
Ogun tó máa ń sọ ọjọ́ ayọ̀ di ọjọ́ ẹkún mọ́ mi lọ́wọ́,
Every problem that turned my celebration to bitterness, Lord, conquer it for me.
Olúwa, ṣẹ́ fún mi. Ogun tó máa ń sọ ọjọ́ ayọ̀.
The problem that turned a day of joy.
Oh, Mo ń ṣe program nílùú kan láìpẹ́ yìí.
I'm holding a program in one town.
Olúwa ṣí mi lójú láàrin èrò.
The Lord opened my eyes.
Mo rí ọmọbìnrin kan.
I saw a lady.
Mo ní, kí ló dé tí ọjọ́ ẹ̀yẹ kù díẹ̀ tán sì gbomijé lójú ẹ̀?
The day of your celebration was turned to sadness.
Oh. Ó dẹ̀ bú sẹ́kún láàrin èrò.
And she busted into tears.
Ó ní wedding mi kù 15 days ní ọkọ àfẹ́sọ̀nà mi kú.
She said, "My wedding remained 15 days. And my husband to be died."
Ẹ gbàdúrà.
Pray.
Ogun tó máa ń sọ ọjọ́ ayọ̀ di ọjọ́ ẹkún mọ́ mi lọ́wọ́,
Every problem that changed my celebration, Lord, conquer it for
Olúwa, ṣẹ́ fún mi. Ó rí i pé tí nǹkan yẹn bá kù díẹ̀ kó bọ́ sí,
me. Don't you see that when it's a little bit to get that thing, that thing will just scatter again.
gbogbo ẹ̀ ó tún dàrú ni? Ó gbogbo ohun tó yẹ kó jẹ́ ẹ̀rín fún ọ, ó wá dohun tó ń ronú sí.
What ought to have been your joy has now turned to what you are thinking about.
Ẹ gbàdúrà.
Pray.
Ogun tó ń sọjú ayọ̀ di ọjọ́ ẹkún mọ́ mi lọ́wọ́, Olúwa, ṣẹ́ fún mi.
Whatever problem that the day of my joy to Lord, conquer it for me.
Gbọ́ àdúrà. Jésù Olúwa wá.
Amen.
Tó o bá ṣe gbàdúrà yẹn, mo mọ̀ bá ọ yọ̀ gan.
You have prayed that. You have prayed that prayer. I congratulate I prophesy as a servant of God who has obtained mercy.
Èmi ń sọ bí wòlíì Ọlọ́run torí àánú gbà láyé. Ẹni tá a fi ṣe olórí ogun ayé ẹ,
The person who is hosting the problem of your life,
ẹni tá a fi ṣe olórí ogun ayé ọmọ rẹ, kábíyèsí tó ń gbọ́ mi lọ́wọ́, ẹni tá a fi ṣe olórí ogun tó ń ja ìlú yín,
the host of the problem of your children, the king that is living the one that is controlling the problem of your town, those of you in the position of
ẹ̀yin tá ẹ wà nípò àṣẹ, ẹni tá a fi ṣe olórí ogun tó ń yọ yín lẹ́nu,
the one that is controlling the problem of your life, I decree today, that person is withdrawn in Jesus.
èmi paláṣẹ lónìí, a fi àṣìṣe gbàjọba lọ́wọ́ ẹ̀. Gbólóhùn kejì tí Olúwa ní kí n wí,
This is the second utterance.
ogun tó máa ń sọ ọjọ́ ayọ̀ di ọjọ́ ẹkún,
Problem that turned the day of joy to weeping.
ogun yẹn ṣẹ́ lónìí.
That problem is conquered.
Wàá dìde, wàá dẹ̀ jẹ́yàn.
You will arise. Amen.
Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Mo kí gbogbo ẹ̀ tẹ́ láǹfààní àti máa gbọ́ mi.
I greet everyone listening to me.
Orúkọ mi ni Joseph Adé Ọlọ́gbọ́nyọ
My name is Joseph Ade Ologboyo from CAC Buanaji at Iseorun in Ekiti State and worldwide.
láti CAC Boanagis ní Ìsìn Ọ̀run ní ìpínlẹ̀ Èkìtì àti káàkiri ayé. Ní òní, Ẹ̀mí Mímọ́ fẹ́ ṣí wa níyè.
Today, the Holy Spirit wants to enlighten us and He wants us to pray on the topic I titled, Oh Lord, remember me right now.
Ó sì ní ká gbàdúrà lórí kókó tí mo pè ní Olúwa, rántí mi ní ìsinsìnyí. Ṣé o mọ̀ pé ní oṣù 4 tó kù
Do you know the 4 months left now that this year will come to an end?
tí ọdún yìí yóò fi parí, a ó ṣí ìwé ìrántí kan ọ́
A book of remembrance will be open concerning you, where you have been abandoned, where your benefactor has abandoned you, where the world has abandoned you,
níbi tí ogun gbàgbé rẹ sí, níbi tí olóore ti gbàgbé rẹ, níbi tí ayé ti gbàgbé rẹ, níbi tí ogun ilé ọkọ gbàgbé rẹ sí.
where the problem of your family has forgotten you.
Oh, kábíyèsí tí ń gbọ́ mi lọ́wọ́, níbi tí ogun ìlú tẹ́ ìjọba lé lórí ti mú kán gbàgbé yín,
King that is listening to me now, where the problem of where you are ruling make them to forget you.
Olúwa ní kí n sọ pé a ó ṣíwèé ìrántí kan yìí báyìí.
The Lord asked me to say, a book of remembrance will be open for you.
Ọ̀gá olóṣèlú kan ń gbọ́ mi.
That politician is listening to me Normally suffer and struggle with them.
O máa ń bá wọn jẹ̀yà òṣèlú ni. Tó bá ti dìgbà kan pín nǹkan rere, o wọn kì í rántí ìwọ.
But when it is time to share good things, they could not remember you.
Láti òní lọ, èmi wí lónìí pé àlè má rántí rẹ,
As from today, I say it, every embargo of not remembering you,
àlè tí kì í jẹ́ kán.
Rántí rẹ.
The embargo placed on your life is taken away from your life.
Amukú ònú ayé rẹ lónìí. Ah, Daddy, ẹ dẹ̀ ti ṣe àwọn nǹkan tó dáa sẹ́yìn.
Daddy, you have done something good But when problem comes now, the people you have once helped, the people God has helped through that ought to have remembered you now, they have forgotten you.
Ṣùgbọ́n nígbà tí ìṣòro dé, àwọn tẹ́ ẹ ràn lọ́wọ́ rí, tí Ọlọ́run ti ràn lọ́wọ́, tó yẹ kán wá ràn yín náà lọ́wọ́ padà, o wọ́n ti gbàgbé yín. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún yín, láti ìsinsìnyí lọ, àṣìwé ìrántí kàn yín.
The Lord say I should tell you that as from today, a book of remembrance is open for you.
Nínú ìwé Genesis, orí 40, gbogbo wa la mọ̀ ìtàn ọkùnrin tí à ń pè ní Joseph.
In the book of Genesis, chapter 20, We all know the story of Joseph.
Joseph tí a tún máa ń pè ní alálàá.
Joseph the dreamer.
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Nígbà tí Joseph di ọmọ ọdún 17,
When Joseph was 17 years old, the Lord revealed the future of his life for him.
Olúwa fi ìran ọjọ́ iwájú rẹ̀ hàn. Ó rí wípé àti bàbá òun, àti ìyá òun, àti àwọn ẹ̀gbọ́n òun, gbogbo wọn ni yóò tẹríba fún òun níwájú.
And he saw that both the father, the mother, and all his siblings, they will all bow down for him.
Ìyẹn ni pé yóò jẹ́ olórí wọn.
That means he's going to rule over them.
Ó fi àìmọ̀kan àti ọmọdé rẹ̀,
Because of his ignorance,
ó bẹ̀rẹ̀ sí tú àṣírí ọjọ́ iwájú rẹ̀.
he began to reveal the secret of his destiny.
Èyí mú kí ìlara kó dìde sí.
That was why he was envied.
Àwọn ọmọ bàbá rẹ̀ pinnu láti pa á.
His brother, his father's children, they gathered to kill At last, he was sold to slavery.
Ní ìgbẹ̀yìn, wọ́n tà sí oko ẹrú. Nígbà tó dé oko ẹrú, ìyàwó ọ̀gá rẹ̀ gbójúlé
When he got to the slave land, his master's wife cast eyes on him that he must sleep with him.
pé ó ní láti máa bá òun ṣe. Ṣùgbọ́n Joseph yarí.
But Joseph refused.
Eléyìí sọ Joseph di ẹni ọgbà ẹ̀wọ̀n.
This made Joseph to be in prison.
Ṣùgbọ́n nínú ọgbà ẹ̀wọ̀n, Bíbélì wí pé Joseph tún rí ojú rere.
But in that prison, the Bible says Joseph obtained the favor of God and he was made held in the prison.
Wọ́n tún fi ṣe olórí nínú túbú. Yóò á máa wo àwọn ẹlẹ́wọ̀n ẹgbẹ́ rẹ̀.
And he began to watch over his co-mates.
Ẹ má ronú o.
Don't think we are going to escape.
Á jáde ń bí o. Ibi ò sópin wa o.
This is not our Be rest assured.
Ẹ fọkàn balẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó máa ṣe ní gbogbo ìgbà.
That was how he normally do all time.
Ní àárọ̀ kùtù ọjọ́ kan,
One day, very early in the morning,
Joseph rìn láti wo àwọn ẹlẹgbẹ́ rẹ̀.
Joseph was going about to look after his mates.
Ó pàdé àwọn ìránṣẹ́ Fáráò méjì.
And he met two servants of Pharaoh.
Ojú wọn bàjẹ́.
They were sad.
Inú wọn ò dùn.
They were not happy.
Bí ìṣe rẹ̀, Joseph wá béèrè, kí ló ṣe yín, ẹ̀yin ènìyàn mi?
As he normally do, Joseph now said, "What happened, my people?
Ẹ má ronú.
Don't think.
Ẹ jẹ́ kínú yín ó dùn.
Be happy and rejoice."
Ìkan nínú wọn tí à ń pè ní olórí agbọ́tí, ó wá sọ fún pé, mo láàlá, kò sì yé mi.
One of them, that was the chief butler, he now said, "I had a dream and I didn't understand."
Nígbà tó sọ àlá rẹ̀, Joseph sọ pé, ní ọ̀túnla, ọba yóò pè ọ́ padà kó o wá continue iṣẹ́ rẹ̀ láàfin.
When he said the dream, Joseph told him, by the next tomorrow, the king will call you to continue your work in the palace.
Ẹnìkan gbọ́ mi lọ́wọ́.
Somebody is listening to me.
Oníṣẹ́ ọba yóò jẹ́ fún ọ.
A king host will call for you.
A ó pè ọ́ padà sí ipò ọlá.
You will be called back to a position of honor where you have been embarrassed.
Níbi tí ẹ ti yẹ̀yẹ́ rẹ rí, ó padà di apàṣẹ níbẹ̀.
You will come back to rule over them.
Ó inú ẹnìkejì wá dùn.
And the second person was happy.
Òun náà sáré sọ àlá tiẹ̀.
He now quickly narrated the story.
Ó ó jẹ́ ìbànújẹ́ ọkàn.
It was a sad story.
Joseph wí pé, ní ọ̀túnla, wọ́n pa ọ́.
And Joseph said, by this time next tomorrow, you will be killed.
Bíbélì wí pé kò dẹ̀ yàtọ̀.
And the Bible said, the dream could not be different.
Bí Joseph ti túmọ̀ rẹ̀, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló padà rí.
Immediately, as how Joseph That was how it was.
Nígbà tó wá ní ká lọ mú olórí agbọ́tí padà wá sáàfin,
And when they now bring the chief butler, Joseph now told him, when you get to the king, remember me, Don't forget me.
Joseph sọ fún pé, tó o bá padà dé ọ̀dọ̀ ọba, rántí mi o, má gbàgbé mi. Ṣùgbọ́n ní Genesis 40:23,
But in Genesis chapter 40 verse 23, Genesis chapter 40 verse 23, Let's listen to what happened there.
Genesis 40:23, ẹ jẹ́ á gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bí Joseph ti jẹ́ ọmọ májẹ̀mú tó, bó ti jẹ́ ọmọ ìlérí tó, bó ti rí ìran ọjọ́ iwájú tó dáa tó,
As Joseph was a child of covenant, as he was a child of covenant, as he was able to see the vision of the future, he was forgotten.
a gbàgbé rẹ̀. Bá mi ka Genesis 40:23.
Ṣùgbọ́n olórí agbọ́tí kò rántí Jósẹ́fù.
Ṣùgbọ́n olórí agbọ́tí kò rántí Joseph.
Ó gbàgbé rẹ̀.
Ẹ ṣe mà, ó gbàgbé rẹ̀.
He was forgotten.
Bí wọ́n ti gbàgbé ìwọ náà tó ń gbọ́ mi,
That was how you were also forgotten.
wọ́n rántí rẹ̀.
Nobody remember you.
Ṣùgbọ́n lónìí gan-an, a ó ṣí ìwé rántí kan.
But today, a book of remembrance will be open for you.
A ó fún rere rántí rẹ̀.
A good thing will be remembered for you.
A ó fún ayọ̀ rántí rẹ̀.
Good things will be remembered for you.
Joseph ó sọ fún ènìyàn bí wọn náà ṣe ń sọ fún ènìyàn.
Joseph, he told a man, as you have been telling man, you should tell God, and you are telling man, don't forget But men have been forgetting you.
Ọlọ́run ló yẹ kó sọ fún o. Ó wá sọ fún ènìyàn pé má gbàgbé mi, ṣùgbọ́n ènìyàn gbàgbé rẹ̀. Nínú ìwé Jóòbù, orí 19, Job orí 19, tó bá bá mi kà á láti ẹsẹ̀ 14.
In the book of Job, chapter 19, Job, chapter 19, Help me to read from verse 14.
Job 19 from verse 14 to 21.
Àwọn àjọbí mi fà sẹ́yìn.
Ẹ gbọ́, nígbà tí ìṣòro dé, àwọn alájọbí fà sẹ́yìn.
When problem comes,
Mọ̀ká.
Àwọn àfaramọ́ ọ̀rẹ́ mi sì di onígbàgbé mi.
Àwọn aláfaramọ́ ọ̀rẹ́ mi, wọ́n gbàgbé mi.
Those who are my friend, they have forgotten me.
Àwọn ará inú ilé mi àti àwọn ọmọbìnrin ìránṣẹ́ mi kà mí sí àjèjì.
Ah, gbogbo àwọn aráalé, wọ́n kà mí sí àjèjì.
Èmi já sí àjèjì ènìyàn ní ojú wọn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi mò ń ṣe fún wọn, ṣùgbọ́n mo di àjèjì lójú wọn.
I'm the one helping them before, but now I'm now their stranger.
Mo pe ìránṣẹ́ mi, òun kò sì dá mi lóhùn.
Mọ̀ká. Oh.
Mo fi ẹnu mi bẹ̀ ẹ́, èmi sì sú àyà mi, àti oorun mi sì sún àwọn ọmọ inú ìyá mi. Àní àwọn ọmọdé fi mí ṣẹ̀sín. Mo dìde, wọ́n sì sọ̀rọ̀ ẹ̀gàn sí mi. Gbogbo àwọn ọ̀rẹ́ dìmọ̀pọ̀ kórìíra mi.
Gbogbo ọ̀rẹ́ dìmọ̀pọ̀, wọ́n kórìíra mi.
Àwọn olùfẹ́ mi sì kẹ̀yìndà sí mi.
Àwọn olùfẹ́ mi, wọ́n pẹ̀yìndà sí mi.
Egungun mi lẹ̀ mọ́ àwọ̀ ara mi àti mọ́ ẹran ara mi. Mo sì bọ́ pẹ̀lú àwọn àwọ̀ ẹ̀yìn mi.
Mo sì bọ́ pẹ̀lú awọ ẹ̀yìn mi.
Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, nítorí ọwọ́ Ọlọ́run ti bà mí.
Ẹ gbọ́n tí ọkùnrin yẹn ń wí.
Don't you hear what that man said?
Mọ̀lẹ́bí gbàgbé rẹ̀.
His family has forgotten him.
Ó pe PA, PA ò dáhùn.
He called the PA, he could not answer.
Ó pe secretary, secretary ò dáhùn.
He has calling upon the secretary, they refused to answer.
Gbogbo àwọn tó jẹ nínú abọ́ rẹ̀ rí.
All the people have eaten through him.
Ó pè wọ́n nígbà tí ogun dé.
When problem comes, they do not remember.
Wọn ò dáhùn mọ́. Wọ́n gbàgbé rẹ̀.
They have forgotten I'm coming back.
Mò ń padà bọ̀. Bá padà dé, a máa tẹ̀síwájú.
When I come back, we shall continue.
Jésù mi ní mo wọ̀, má jẹ́ kú sọnù.
Wọ̀nyí ni àlàkalẹ̀ àwọn ètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ àti àkànṣe ètò tó máa ń wáyé níjọ wa, Christ Apostolic Church, Church of the Boanerges, táwọn èèyàn tó mọ̀ sí Mercyland, nílùú Ọ̀rún Èkìtì, níjọba àbílẹ̀ Ìsì Ọ̀rún nípínlẹ̀ Èkìtì. Àárọ̀ gbogbo ọjọ́ Ajé Monday láàrin aago 6 sí 7 ni a máa ń ṣe àkànṣe ètò tí a pè ní Òwúrọ̀ Àṣeyọrí, Success Morning. Àkókò òtúsílẹ̀ yẹn, Deliverance Hour, máa ń ṣẹlẹ̀ ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, láàrin aago 9 àárọ̀ sí 12 ọjọ́ kan rí. Gbogbo ọjọ́ Ajé láàrin aago 8 àárọ̀ sí 5 ìrọ̀lẹ́ àti ọjọ́ Thursday láàrin aago 12 ọ̀sán sí 5 ìrọ̀lẹ́ ní àkókò gbaninímọ̀ràn, counseling hour, níjọ wa tó wà nílùú Ìṣẹ̀ Èkìtì. Gbogbo ọjọ́ tó kẹ́yìn nínú oṣù ní ìṣọ́ru Liberty Night máa ń wáyé níjọ wa tó kalẹ̀ sílùú Kẹ̀rẹ́ Èkìtì. A máa ń ṣe àkànṣe ètò tí a pè ní Hour of Divine Upliftment, ìyẹn ní gbogbo Wednesday kẹta nínú oṣù, nígbà tí ètò Hour of Divine Upliftment yìí náà máa ń wáyé ní Jímọ̀ kẹta nínú oṣù níjọ wa tó wà nílùú Adó Èkìtì. Gbogbo ọjọ́ 15 nínú oṣù yẹn, 15th of every month, la máa ń ṣe àkànṣe ìṣòro tí a pè ní Liberty Night lẹ́ka ìjọ wa tó wà nípìnlẹ̀ Èkó, nígbà tí àkànṣe ètò ìyẹn Pray Until You Break Through, gbàdúrà títí tó fi làlùyọ, máa ń wáyé ní gbogbo Wednesday, Thursday àti Friday àkọ́kọ́ nínú oṣù, ìyẹn níjọ wa tó wà nílùú Àbújá. Gbogbo àwọn ètò tá a là kalẹ̀ wọ̀nyí lẹ́ẹ̀tì mọ̀ bá bàbá wa Prophet Adéọlọ́gbọ́n pàdé níbi tí wọ́n ti mọ̀ jíṣẹ́ mi. Ẹ darapọ̀ mọ́ wa kẹ́yìn náà lè di alábùkún fún. Jésù lolúwa, kò yí padà.
Ẹ káàbọ̀ padà.
You are welcome back.
Lẹ́ẹ̀kan sí.
Once again,
Orúkọ mi ni Joseph Adéọlọ́gbọ́nyọ.
My name is Joseph Adeologbonyo.
Olúwa ránṣẹ́ pàtàkì sí gbogbo èèyàn
The Lord is sending a message to everyone
pé ní oṣù 4 tó kù yìí, a ó rántí rẹ báyìí.
that in the remaining 4 months, you will be remembered now.
A ó rántí rẹ báyìí.
You will be remembered now.
Má gbàgbé o.
Don't forget.
Mò ń sọ ìtàn Joseph fún ọ, ẹni tí a gbàgbé.
I'm telling you the story of Joseph, who was forgotten.
Mo sì tọ́jú Jóòbù fún ọ, ẹni tí àtọmọ, àtẹbí, àtará àti gbogbo àwọn ojúlùmọ̀ àti àwọn ọmọọṣẹ́ rẹ̀ gbàgbé rẹ̀.
And I've told you that of Job, Person whose family, his siblings, everyone has forgotten him.
Ìyẹn ni wípé o bá kàwé, o bá jọ́jọ̀gbọ́n, o bá jólówó, o kò ní kán mọ́ gbàgbé rẹ̀.
That means you may even be educated. You may be a professor. You may be rich. That doesn't mean you will not be forgotten.
Bá mi ka ìwé Oníwàásù
Read the book of Ecclesiastes, chapter 9, from verse 13 to verse 15.
orí 9 láti ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 15. Kí ni Bíbélì wí?
Ọgbọ́n yìí ni mo rí pẹ̀lú lábẹ́ ọ̀run.
Máa kà á.
Ó sì dàbí ẹni pé ó tóbi fún mi.
Máa kà á.
Ìlú kékeré kan wà àti ènìyàn díẹ̀ nínú rẹ̀. Ọba ńlá kan sì ṣígun tọ̀ ọ́ lọ.
Ọba ńlá kan gbógun ti ìlú yìí.
Ó sì dó tì í.
Ó dúró tì í.
Ó sì mọ ìlú ìṣọ́ tí ó tóbi tì í.
Ó mọ ilé ìṣọ́ tó tóbi tì í.
A sì rí ọkùnrin tálákà ọlọ́gbọ́n nínú rẹ̀.
Ẹ máa da láì bẹ̀ yẹn, a rí ọkùnrin tálákà tó gbọ́n nínú ìlú yẹn. Yes.
Ó sì fi ọgbọ́n rẹ̀ gba ìlú náà sílẹ̀.
Ó lu ọgbọ́n rẹ̀ láti gba ìlú náà sílẹ̀.
Ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó rántí ọkùnrin tálákà náà.
Oh, kò sí ẹni tó rántí rẹ̀.
No one remember him.
Ìyẹn ni pé ọgbọ́n kò ní ká má gbàgbé ẹ̀.
It means even if you are wise, they will forget you.
Bíbélì wípé wọ́n gbógun ti ìlú yìí.
The Bible says they besiege this town and no one could deliver them.
Kò sẹ́ni tó lè gbà wọ́n lẹ̀. Ṣùgbọ́n ọkùnrin aláìní kan, ó fi ọgbọ́n orí rẹ̀, láti gba ìlú rẹ̀ sílẹ̀.
But this poor man, he used his Wisdom to deliver his city.
Ṣùgbọ́n wọn ò rántí ẹ̀ láti award ẹ̀, láti celebrate ẹ̀.
But they didn't remember him to award him, celebrate this man.
Wọ́n gbàgbé ẹ̀.
He was forgotten.
Àwọn tógun ò bá kó lọ.
Whosoever that
O ò rí ẹnìkan tí Ọlọ́run lò wọ́ fún rí
Can't you see somebody you have helped?
tí ogun ò bá gbé lọ, tán bá pa tògótògó.
Somebody who should have been destroyed. That should have been destroyed.
O bàbá àlùfáà, ẹ mọ iye orí òkè tẹ́ ẹ gùn kí ẹnìyẹn tó dìde o.
A prophet. You have known how many months before that person could rise.
Ẹ mọ iye ìṣòro tẹ́ ẹ ṣe.
You know the number of vigil you held.
Ẹ tiẹ̀ pàdánù nǹkan abẹ̀mí.
You even miss so many things.
Ṣùgbọ́n ó gbàgbé yín.
But you have been forgotten.
Àwọn tí ò bá jẹ̀yà, àwọn ló lọ ń náwó fún báyìí nígbà tí ayé rẹ̀ dà tán.
The person who could not suffer with the one is spending money on when he has made it already.
Ṣùgbọ́n mo ní ìròyìn ayọ̀ fún yín.
But I have a good news for you.
Olúwa ní kí n sọ fún yín pé òun yóò rántí yín.
The Lord asked me to tell you that he will remember you.
Kí làwọn kan tó máa ṣẹlẹ̀ tí Olúwa bá rántí ènìyàn?
What will happen if the Lord remembers someone?
Máa sọ nǹkan díẹ̀ toró pọ̀ gan-an.
I will mention few because we have a many of them.
Number one, bí Olúwa bá rántí ènìyàn, irú ẹni bẹ́ẹ̀ yóò rí oore ọ̀fẹ́ ìrànlọ́wọ́.
Àkọ́kọ́, if the Lord remembers someone, that person will obtain mercy for help.
Ó máa rí oore ọ̀fẹ́ ìrànlọ́wọ́.
Will receive grace for help.
Orí yóò rí oore ọ̀fẹ́ ìrànlọ́wọ́.
He is going to receive grace for help.
A kàn rí pé ìrànlọ́wọ́ wá láti ibi tó ń láàyè.
You just discover that help is coming from where he's not expecting.
Number two.
Number two, when the Lord remembers someone,
Bí Olúwa bá rántí ènìyàn, ohun tó o ti ń gbàdúrà fún ti pẹ́, á wà fún ọ lésì rẹ̀.
what you have been praying for for a long time will be answered to be given the answer.
Ó lè jẹ́ pé o ti sọ̀rọ̀ tínú lórí ẹ̀.
You might have even lost hope on it.
Nínú ìwé Genesis chapter 21 from verse 1, Bíbélì bá a sọ̀rọ̀ nípa màmá wa Sarah àti Abrahamu, ẹni tó yàgàn.
In the book of Genesis, chapter 21, láti ẹsẹ̀ kínní, the Bible says he's talking about Sarah and Abraham, the person who was barren.
Jẹ́ á gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wí.
Let's hear what the word of God says.
Olúwa sì bẹ̀ Sarah wò bí ó ti wí.
Olúwa bẹ̀ Sarah wò bí ó ti wí.
Olúwa sì ṣe fún Sarah bí ó ti sọ.
Ìyẹn ni pé àwọn ìlérí rẹ̀ ó padà wá sí ìmúṣẹ.
Means all his promises came to fulfillment.
Olúwa ṣe fún Sarah bí ó ti sọ.
The Lord performed unto Sarah as he has promised.
Sarah sì lóyún.
Ó lóyún.
Ó sì bí ọmọkùnrin kan fún Ábúráhámù ní ògbólógbòó ọjọ́ rẹ̀, ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún un.
Máa kà á.
Ábúráhámù sì pe orúkọ ọmọ rẹ̀ tí a bí fún un ní Ísákì, ẹni tí Sarah bí fún un.
Máa kà á.
Ábúráhámù sì kọ́ Ísákì ọmọ rẹ̀ ní ilà nígbà tí ó di ọmọ ọjọ́ 8, gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi àṣẹ fún un.
Ó kọ́ nílà.
Ábúráhámù sì jẹ́ ẹni 80 ọdún.
Ọmọ wo, Abrahamu jẹ́ 100 years.
Abraham was 100 years.
Ó dàbí ìrètí pín.
It's like all hope is lost.
O ìrètí ò dẹ̀ pín fún ọ o.
And hope is not lost for you.
Dókítà lè ti fún ọ́n date ikú.
Doctor might have given you a date of death.
Dókítà kọ́ ló dá ọ.
Doctor is not your creator.
Ọlọ́run ló dá ọ.
God is your creator.
Wọ́n lè ti pe àìsàn kan fún ọ pé kò ní kò gbóògùn.
A sickness must have been defiling solution.
Àwọn kọ́ lọ́lọ́run rẹ o.
They are not your God.
Ẹni tó dá ọ lè wù ọ́ sàn.
Your creator can heal you.
Ìwọ gán lè ti rò pé kò sí ọ̀nà.
Even you yourself can think that there is no way again.
Oh, Abrahamu jí 100 ọdún.
Abraham was 100 years old.
Sarah jẹ́ 90 years.
Sarah was 90 years.
Àdúrà tán ti gbà tó dàbẹ̀ pé kò gbà.
The prayer that they have prayed as if it is not answered.
Àwa mú ìdáhùn wá fún wọn.
Then the answer was
Ó gbọ́n tí Sarah sọ ni.
Don't you hear what Sarah said?
Ó ní Olúwa pa mí lẹ́rìn.
Sarah sì wí pé, Ọlọ́run pa mí lẹ́rìn-ín, gbogbo ẹni tó gbọ́ yìí sì rẹ́rìn pẹ̀lú mi.
Yes ma. Sórí ní oṣù 4 tó kù
I want to tell you the remaining 4 months before the end of this year.
kí ọdún yìí kó parí, gbogbo ẹni tó rí àmín ṣe, Olúwa yóò pa ọ́ lẹ́rìn.
As many who can say Amen.
Gbogbo ẹni tó bá dẹ̀ gbọ́ yóò rẹ́rìn pẹ̀lú rẹ.
And as many that hear will laugh with you.
Ìyàtọ̀ wà nù kárẹ́rìn ènìyàn
There is difference between somebody laughing at you and then they laugh with you.
àti kí wọ́n bá ọ rẹ́rìn. Thank you. Ìyàtọ̀ wà nù kárẹ́rìn ènìyàn
There is difference between laughing at you and laughing with you.
àti kí wọ́n bá ọ rẹ́rìn. Tí wọ́n bá rẹ́rìn rẹ, ó mì pé wọ́n ń yẹ̀yẹ́ rẹ, wọ́n ń gàn ọ́ nítorí tó ń là kọjá.
If they laugh at you, it means they are making mockery of you. They are making mockery of you because of what you are passing But when they laugh with you, it means those who have mocked you, they will come and celebrate with you.
Ṣùgbọ́n tó bá rẹ́rìn pẹ̀lú rẹ, ìyẹn ni pé àwọn tó bú ọ rí, wọ́n padà bọ̀ ṣàjọyọ̀. Ó rí Joseph, wọ́n padà ń ké kábíyèsí níwájú ẹ̀
Don't you see Joseph? They are now mentioning him as a king when he became 40 years, 30 years.
nígbà tó pé ọmọ 30 ọdún. 30. Ẹnìkan ń gbọ́ mi lọ́wọ́.
Somebody is listening to me.
Gbogbo àwọn tó ti yẹ̀yẹ́ rẹ̀, àwọn tó ti kàn lábùkù, ẹlòmíì tiẹ̀ wá bọ́ lójúkorojú, kì í ṣe pé ó ń rojú ẹ̀ lẹ́yìn nìkan.
As many who have mocked you, those who have embarrassed you, some have even come to you Not that they make jest of you at the where they have made mockery of you, where they have made mockery of you.
Níbi tá ti bú ọ dé, níbi tí wọ́n ti bà ọ́ jẹ́ dé, ní kété tí aṣíwèé ìrántí kan lónìí, àwọn èèyàn yóò tún padà máa fẹnu tú ọ ṣẹ́mẹ̀.
Immediately the book of remembrance Those people will come and say good of you.
Bí Olúwa bá rántí ènìyàn, yóò mú èsì àdúrà wá.
When the Lord remembers someone, he will bring answer to your prayer.
Kí ni number 3?
What is number 3?
Olóore rẹ ò ní sùn.
Your helper will not sleep.
Ìwé Ẹ́sítérì orí 6.
Book of Esther chapter 6.
Àní bí Olúwa bá rántí ènìyàn, aláàánú tó yẹ kó ràn ọ́ lọ́wọ́, ọkàn rẹ̀ ò ní balẹ̀.
When the Lord remembers someone, your helper will not be at rest.
Wọ́n sọ fún wa nípa ọba Asuwérùsì.
We are told about King Lazarus.
Wọ́n ní ní òru náà, ọba ò lè sùn.
We are told that that night the king could not sleep.
Ó ní ká lọ mú ìwé ìrántí wá.
Said they should bring a book of remembrance.
Ní kété tán mú ìwé ìrántí dé,
And immediately the book was brought.
wọ́n wá wò pé ta ló sọba lóore
They now remember that who has helped the king and the king has not helped that
tí ọba ò sọ padà fún. Wọ́n wá rí i pé Mọ́dékáì ní.
They now discovered that it was Mordecai.
Ó ti tú àṣírí àwọn tó fẹ́ pa ọba.
He has revealed the secret of those who want to kill the
Ọba dẹ̀ wádìí, ó rí pé bẹ́ẹ̀ lórí.
And the king discovered it was but he was forgotten.
Ṣùgbọ́n a gbàgbé rẹ̀. Mo rò nínú ọkàn mi pé Mọ́dékáì ń gbàdúrà.
I was thinking in my mind, Mordecai was praying that Lord, remember me where this problem has forgotten me.
Olúwa, rántí mi níbi tó ogun tó sọ mí dẹrú ìgbàgbé mi sí. Rántí mi.
Lord, remember me.
Ọba ò wá lè sùn.
And the king could not sleep.
Ọba ò sùn.
The king could not sleep.
Ọkùnrin tó jẹ́ olórí ọ̀tá Mọ́dékáì,
The man who was the head of the enemy of Mordecai, his name was Naaman.
à ń pè ní Hámánì. Òun ló kọ́ jí délé ọba.
He was the first person to greet the king.
Nígbà tí Hámánì délé ọba, ọba bi léèrè, kí la ó ṣe fún ẹni tí inú ọba dùn sí?
When Naaman get to the king, the king asked him, "What is to be done to a man whom the king delighted?"
Bíbélì wípé ó rò nínú ọkàn ẹ̀ pé kò sí ẹni tí inú ọba tún lè dùn sí àfẹ̀mí nìkan ṣoṣo.
The Bible says, thought in his that there is no one the king could be delighted except me.
Kí ló wá ṣẹlẹ̀?
What happened?
Ó ní ká gbádìí ọba lé lórí, ká fún láṣọ ọba, ká gbégbé sí ọba, ká wá wá ìjòyè ọlọ́lá kan.
Said the person should be crowned, should be given the robe, and they should be given a
Àwọn ọ̀tá rẹ yóò padà dẹrú rẹ o.
Your enemy will later become your slave.
Gbogbo ọ̀tá rẹ pátá, wọ́n padà dẹrú rẹ.
All your enemies, they will later become your slave.
Ó wá mú okùn ẹṣin, ó ń fa Mọ́dékàì kiri ìlú.
They now take and he was dragging.
Ẹ wá wo ọmọ ológo, ohun tí ọ̀rọ̀ rẹ yóò já sí bí ọdún yìí ti ń lọ sópin.
Come and see a That is what your testimony As this year is running to an end.
Ní kíákíá, kí ni Ọlọ́run máa ń wò kó tó rántí ènìyàn?
Soon, what will God examine before you remember someone?
Number one, yóò wo òdodo rẹ,
Number one, you will remember, you will look at your faith, you will look at your obedience, You will look at your act of giving.
yóò wo ìgbọràn rẹ, yóò wo ìfifúnni rẹ. Mò ń rush ẹ̀ torí àkókò mi.
And being fast because of my How you have been faithful to God.
Bó o ṣe jólóòótọ́ sí. Ẹ rí i pé Abrahamu, ó jẹ́ olótìtọ́ sí Ọlọ́run.
You see Abraham, a faithful man to God.
Jósẹ́fù, ó rí ẹ̀ṣẹ̀ báyìí, kò kọnu sí, kò gbẹ, kò ṣe é.
Joseph, he looked at sin, he could not commit that sin.
Ó jẹ́ olótìtọ́, ó jẹ́ olódodo.
He was faithful. He was righteous.
Gbogbo wọn ló dẹ̀ múra sí iṣẹ́.
And all these people, they are diligent.
Wọn kì í ṣe ọ̀lẹ.
They are not lazy.
Ìwọ náà tó ń ṣe tẹ́lẹ̀ tínú Ọlọ́run fi dùn sí ọ, tí ogun wá dé tó olóòṣè mọ́ yìí, ó bá padà sí, ó lè jó lọ́nà àbáyọ fún ìrántí rẹ.
What you have been doing makes God to be happy about you. And because of problem, you now retire. You should have That may be a source of remembrance for you.
Ìkejì àbí ìkẹta, ìfifúnni rẹ.
Number two, number three now. Your act of giving.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ òdì láti gbọ́ lórí ìfifúnni.
There are many strange doctrine about giving.
Èmi ò kì í fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, torí bí àwọn kan ṣe ń mú un, ó jẹ́ kẹ́lòmíì máa rò pé pásítọ̀ lòún fún.
I don't normally talk much on that because the way some people It's like some are thinking they are giving it to pastor.
Bíbélì tèmi dẹ̀ sọ fún mi pé ẹni tó bá fún tálákà, Olúwa ló fún.
And my own Bible says those who give to the poor, he has given to God.
Ìtí ìwé òwe sọ nìyẹn.
That's the book of Proverbs.
Ẹni tó bá fún aláìní, Olúwa ló fún.
Whoever that give to the needy, he has given it to God.
Ohunkóhun tó fi sílẹ̀ nílé Ọlọ́run, ó fún pásítọ̀, Olúwa ló fún.
Whatever you have given to the house of God, don't give it to pastor. You have given it to And I do tell people
Èmi á máa jẹ́ kó yí àwọn èèyàn pé ìránṣẹ́ Ọlọ́run tó ń jẹ̀yà,
that a servant of God who is suffering,
ẹlòmíín wà lórí ìjọ wọn rówó oṣù ẹ̀sán.
Some are on the church, they could not pay their They have families in their
Àwọn náà níyàwó, wọn bí ọmọ. Ìwọ succeed ní career ẹ̀.
You are making success in your career.
Tí ìránṣẹ́ Ọlọ́run kan bá dẹ̀ ń dìde díẹ̀díẹ̀, tàbó ṣe rere nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, nítorí àwọn fake tó pọ̀ nígboro tí wọ́n ń lu àwọn èèyàn ní jìbìtì, ẹ wàá máa fojú wò bí ẹ pé olòṣì ló yẹ kí ìránṣẹ́ Ọlọ́run náà jẹ́.
And when a servant of God is rising making a success because of fake pastor all and they are defrauding people. You now begin to think that servant of God should be poor.
Ọ̀pọ̀lọpọ̀ orú àti ọgbẹ́ ni àwọn èèyàn yìí ń fara gbà
And these people, they have been attacked with different arrows
nítorí àwọn tí wọ́n ń ṣẹ̀ṣọ́ lé lórí.
because of people they are watching over.
Ibẹ̀ kọ́ ni mò ń lọ lónìí.
That's not where I'm going today.
Ṣùgbọ́n jẹ́ ń jẹ́ ó yí ọ pé bó o bá fọ́lọ́hún, èso àgbà lọ́wọ́ rẹ.
But let me that if you don't give to God, the devil will take from you.
Olúwa máa rántí ìfifúnni ènìyàn.
God will remember your act of giving.
Nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì,
In the book of Acts of Apostles, chapter 10, from verse 1,
orí 10, láti ẹsẹ̀ 1, ìtàn sọ fún wa nípa ọkùnrin kan
The story tell us about a man that was called Cornelius.
tí à ń pè ní Kọ̀nílíù. Bíbélì wípé aránṣẹ́ sí pé Olúwa rí iṣẹ́ rere rẹ̀.
The Bible says he was being called God have seen his good
Bá mi ka díẹ̀ bẹ́ẹ̀ torí àkókò.
Ọkùnrin kan sì wà ní Kesaria tí à ń pè ní Kọ̀níníù, balógun ọ̀rún ti ẹgbẹ́ ọmọ ogun tí à ń pè ní ti Ítálì, olùfọkànsìn
Ẹ máa gbọ́, olùfọkànsìn.
àti ẹni tó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, ẹni tí í ṣe ìtọrẹ àánú púpọ̀
Ó bẹ̀rù Ọlọ́run. Máa kà á. Ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n ló máa ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún gbogbo èèyàn.
fún àwọn ènìyàn, tí ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo.
Ó dẹ̀ ń gbàdúrà. Kí Ọlọ́run tó rántí ènìyàn gbà mí, yóò wo ìdúró rẹ.
Before God could remember a man, he will look at The way you stand.
Yóò wo ìjólóòtọ́ rẹ.
He will look at your faithfulness.
Yóò wo ìfifúnni rẹ.
He will look at your act of The Bible says, Cornelius, His prayer was remembered.
Bíbélì wí pé Kọ̀nílíù, a rántí àdúrà rẹ. A rántí ọrẹ ẹbọ rẹ.
His act of giving was remembered.
Yàtú wẹlòmíì.
Let's look at another person.
Nínú ìwé Luke orí 7, ọkùnrin kan bẹ́ẹ̀, À ń pè ní balógun ọ̀rún.
In the book of Luke, chapter 7, there is a man there. His name is called a centurion.
Ó ṣe ọkùnrin yìí, wọ́n ló kọ́ sínágọ́gù fún wa.
This man, He built a synagogue.
Nígbà tí ọmọ rẹ̀ ń ṣàìsàn tó dé ojú ikú, wọ́n ránṣẹ́ sí Jésù.
When his child was sick and is about to die, they called on Jesus.
Ohun tí wọ́n kọ́kọ́ sọ fún Jésù ni pé ọkùnrin lawọ́, ó yẹ lẹ́ni tá a bá rántí.
What they told Jesus was, this man was He ought to be helped.
Ó kọ́ sínágọ́gù fún wa.
He built a synagogue for us.
Bákan náà, obìnrin kan bẹ́ẹ̀ ní ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì
Likewise, there was a woman in the book of Acts of chapter 9, From verse 36.
orí 9 ẹsẹ̀ 36. Nígbà tó kú, àwọn opó tó tọ́jú,
When this woman died, the widow that he cared for,
Dọ́kàsì là ń porúkọ obìnrin yìí, àbí Tàbítà.
her name was Dorcas or Tabitha.
Àwọn ọmọ aláìlóbìí tó rántí, àwọn ló ń sunkún lọ bá Peter pé kò yẹ kí obìnrin yìí kú.
Those who are orphaned, they were the people who cried to Peter that this woman ought not to die.
Ẹ wo iṣẹ́ rere tó ṣe.
Look at the good work he has done, and his death become
Òkú ẹ̀ dẹ̀ padà di alààyè. Ìwọ náà tó bá fẹ́ kí Olúwa rántí rẹ, o gbúdọ̀ yẹ iṣẹ́ rẹ wò.
If you want God to remember you, you must examine your work and be faithful to God and be prayerful.
Kó o jólóòtọ́ sí Ọlọ́run, kó o jẹ́ aládùúà, máa kígbe pé Ọlọ́run, má gbàgbé mi síbi tí mo wà yìí.
Begin to call on God. Lord, don't forget And be giving to people.
Kó o dẹ̀ máa ṣe ìtọrẹ àánú. Nílé yín, ẹ̀ka Psalm 41.
At home, read Psalm 41.
O tí ẹ̀já fi parí ẹ̀, Psalm 41.
Let's conclude by that verse.
Bá mi kà láti ẹsẹ̀ 1.
Psalm 41 verse 1.
Kó o mọ tó ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn.
And let's look at what happened to
Ìbùkún ni fún ẹni tí ń ro ti àwọn aláìní.
Ìbùkún ní fẹ́ tí ro ti aláìní.
Olúwa yóò gbà á ní ìgbà ìpọ́njú. Olúwa yóò pa á mọ́. Yóò sì mú wà láàyè. A ó sì bùkún fún un lórí ilẹ̀.
Máa gbọ́.
Wọn kì yóò sì fi lé ìfẹ́ àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́.
Ó ti tó. Gbogbo ẹnikẹ́ni tó bá lè tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tó jáde yìí, a ó ṣíwèé ìrántí kan.
As many who can follow after this word of God, The book of remembrance And the devil will not take over your life.
A ò dẹ̀ ní filé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Bó o bá ń gbọ́ mi tó o tí ì ní Jésù, máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níbi tó wà.
If you are listening to me and you have not received Jesus, begin to confess your sin where you are.
Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me my sin.
Fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse me with your blood.
Mo jẹ́wọ́ rẹ lólúwa mi àti olùgbàlà mi lónìí.
I confess you as my Lord and my Savior today.
Ìwọ ni màá sìn títí ayé.
I will serve you forever.
Àmín.
Amen.
Bó o ti sọ̀rọ̀ yẹn tẹ̀lé mi.
As you have said this, I congratulate Come, look for a church of God where the word of God is
Mo kí ọ kú oríire. Wá ṣọ́ọ̀ṣì Ọlọ́run tí wọ́n ti ń sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n dẹ̀ ń gbàdúrà tó kó ẹ̀yin náà dání, Kó o darapọ̀ mọ́ wọn níbẹ̀.
and they are praying fervently. Join them there.
Èmi wá sọ tẹ́lẹ̀, gbogbo ẹni tó rẹ́nu sàmí níbi tí a gbàgbé rẹ sí, bó o ti ń ṣe àmín, Olúwa kó rántí rẹ.
And I prophesy. As many who can say where you have been forgotten, As you say The Lord remember you.
A ó ṣíwèé ìrántí kan.
The Lord remember you.
A ṣíwèé ìrántí kan.
A book of
Ọ̀gá tó graduate ò rí ṣe yìí.
That brother graduated without A book of remembrance is open for you.
A ṣíwèé ìrántí iṣẹ́ kan. Àgàn tí ò bímọ yìí, a ṣíwèé ìrántí ọmọ kan.
That barren without a A book of remembrance That man without A book of promotion is open for you.
Ọ̀gá tí ò ní promotion, a ṣíwèé ìrántí promotion kan. Ẹ̀yin tẹ́ ti jẹ̀yà òṣèlú,
As many who have suffered with politicians and you have been forgotten.
tí wọ́n ti gbàgbé yín, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ti jìyà fún yàn, tí a ti gbàgbé yín, ẹ̀yin ọba ìlú tẹ́ ti jẹ̀yà fún ìlú yín,
Servant of God who have labored for others and you have been forgotten. King who have suffered for their king
tí ìyà wá ń jẹ àwọn ọmọ tí yín, láti òní lọ, Olúwa ṣíwèé ìrántí kan yín.
and your children are not As from today, Lord open a
Ẹ ó ní ẹ̀rí, ojú òní tì yín. Bẹ́ẹ̀ lolúwa wí. Olùbùkún lọ́lọ́ Israẹli. Jésù Olúwa wa. Àmín, àmín.